Ẹ̀yin gbogbo ẹ̀yin ará Ìbàdàn tẹ́ ń bẹ nìbàdàn, ẹ bá ń pe ìyá umul muminat, umul muminin, umul muminat, àtẹni tó jẹ́ sálàfí, àtẹni tó jẹ́ sálàfí, gbogbo Ìbàdàn wá pátá, ẹ dákun torí tọ́lọ́, ẹ bá wọn sọ̀rọ̀, because ẹlòmíì ó máa pè yín lónìí ìgbéraga ni, wàláhì làzim. Ṣe àwọn tí mo fi ń bá yín sọ̀rọ̀ yìí, mò ń sọ pẹ̀lú àwọn ìfẹ́. Ẹ dákun, ẹ pé mò ń bẹ̀bẹ̀ ní, wàláhì mò ń bẹ̀bẹ̀ ní alájà, wàláhì mò ń bẹ̀bẹ̀ ní. Ẹ̀yin àwọn tó mọ̀ mí ọmọ pé àwọn tí mo fi ń sọ̀rọ̀ kọ́ rèé, àwọn àmì kọ́ lélẹ̀, mo lọ yá àwọn eléyìí ni, àwọn eléyìí kò kí sáwọn mi. Àwọn pé kéèyàn mẹ́nu bà Mudiru Markaz indirect àti directly kí n kó bó ni. Ẹni tí ń sọ̀rọ̀ yìí náà ọmọ ìpínlẹ̀ ni, kò wá dákọ́ ọmọ ìpínlẹ̀ máa sọ̀rọ̀ sọmọ ìpínlẹ̀. Níjó ní mo wá dáa kọ́ wípé àǹtí Kaula, kí lẹ fẹ́ gbà lọ́dọ̀ àbá Mudiru Markaz gan? Mo ṣe kọ́ kò pé bí 10 minutes sí 15 minutes kọ̀ọ̀kan wọlé, ẹ̀rọ Ọlọ́run kan pè mí, àwọn tí ń wá nọ́mbà mi, ọ̀rọ̀ tí kíná nìkan tí mo kọ yìí, ṣé mo ti discuss ẹ̀ pẹ̀lú yín? Ṣé mo ti pè yín? Ṣé mo ti ṣe kinní kan? Kí n má sọ̀rọ̀ lórí ẹ̀, kí n wo nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Abu Sufyan. Gbogbo wọn gbárùkù tira wọn, wọ́n ṣera wọn lóore, wọ́n ṣera wọn láàánú, wọ́n ṣe kinní kan. Ẹ dákun, ẹ ṣàánú èmi náà kí n tó kú. Ẹ ṣàánú, ẹ má jẹ́ kí n kú kí n tó ṣàánú mi. Pé ẹ dákun, pé ẹ wo nǹkan tí ń ṣẹlẹ̀, ẹ wo kinní kan, MC ma ọmọ ìyá àlùbáríkà, ẹ wo nǹkan tí ń ṣẹlẹ̀, ẹ wo kinní kan. Ẹ mo wá ní ókè, mo ti gbọ́ yín, mo wá delete comment yẹn. Mo dẹ̀ message yín, ẹ dẹ̀ reply mi, ha, alájà, kò yẹ kó rí báyìí, kíní kan kíní kan. Ọlá èdè dá mi lóhùn dáadáa. Kódà mo tún reply yín padà pé ah, kódà pẹ̀lú ìdáhùn yín yìí, inú mi dùn sí, kódà mo tún nífẹ̀ẹ́ yín. Lẹ́yìn yẹn, bàbá wa Ọlọ́run ló mẹ́rú ẹ̀ tú wa wá sọ́dọ̀ yìí. Bàbá wa Ọlọ́run ló mẹ́rú ẹ̀ wá sọ statement kan tó dùn mọ́ mi nú. Wọ́n ní gbogbo ẹni tí bá ń sọ̀rọ̀ sí yín kọ́lẹ́ mọ̀ dá lóhùn. Ámbèlè tàṣẹ tẹ́ ẹ bá mú ẹnu bà bàbá wa Mudirul Markaz, kò sí ẹni tí ó gbẹni dákẹ́ nínú wa tí ó mọ wòye ràn o. Ṣé àwọn pé bàbá yẹn náà ń jẹ́ kó máa yé eyín wípé tẹ́ ẹ bá mú ẹnu bà bàbá Mudirul Markaz directly àbí indirectly, àwọn ó yá yín o. Bí bàbá wa ó lè márùn, bàbá wa Ọlọ́run ló mẹ́wẹ́ tí wọ́n bá ń bẹ pẹ̀lú yín, táwọn bá lè sọ pé àwọn ó yá yín, tẹ́ ẹ bá mẹ́nu bà bàbá Mudirul Markaz, táwa ni èmi sẹ́mi ó wà gbẹnu tì. Àfàfà wa ṣeré o, a ní láti pọ́n àfa o. Ẹ bá ṣe fídíò yìí, bí èèyàn kan bá tẹsẹ̀ àgẹ̀rẹ̀ lu àfa wa, àyàbò lẹ o. Èèyàn ò sì kí wọ́ta kọ́ta, èèyàn máa ń wọ̀rẹ́ pọ́n rẹ ni o. Àárín mi àti yín ò dàrú látàná, àmọ́ tá a bá ti ń pè yín ṣàkíyèsí, ẹ máa gbọ́ o. Ẹ dákun torí tọlọ́run, bàbá ń pè yín ṣàkíyèsí, ẹ máa gbọ́ o. Gáwìlì ìrà tẹ́ ń sọ yìí sìn, tẹ́ ń sọ yìí, ṣé gáwìlì ìrà yìí ni ànábì àtàbù bàbá wa Abubakar wa? Ṣé gáwìlì ìrà yìí, gáwìlì ìrà yìí ni ànábì ti máa ń gba wáàyí? Wáàyí tó kọ́kọ́ dé bá ànábì, gáwìlì ìrà ni. Nǹkan tá à ń sọ fún yín nìyẹn. Kẹ́ bá tún sọ, kẹ́ máa pé ẹ ọmọ ìpínlẹ̀ kíní kan, kò sí èbú níbi ọ̀rọ̀ yóò, wallahi azim. Àmọ́ àfa àwọn àfa ẹlẹ́kọ̀ọ́ sọ pé ìdáfúta kárìtà bí àbáyín làwọn ń ṣàrọ̀ fún un kólínà sọ dákítà wà láàkín bí ìsàmà wàládùn. Ìjọ òde ọmọ ṣẹ́ka Ádámù kan kó sọ pé mo wá yí, mo wá ọmọ ìpínlẹ̀ ní mo ṣẹ́ka Ádámù ní mi, nǹkan tí n bá ṣe mo ṣe náà nù ni, onímọ̀ ní mi. Gbogbo ẹni tó bá ń pè ẹ́ lónímọ̀ kó mọ̀ kí olódo ni. Bẹ́ẹ̀ ni gbogbo ẹni tó bá sọ pé mọ̀ nǹkan láyé yìí, olódo ni. Àwọn fìtà ṣe àwọn àgábà tí a ń ka ṣíyà, ó mọ dédé nǹkan tó mọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ tó mọ̀ tó jáláì mọ̀ kan bẹ, ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ tó jáláì mọ̀ kan bẹ. Ẹ má máa dúró eléyìí, mi ò ẹ mọ̀, mi ò bẹ́ẹ̀ bá bẹ sọ̀rọ̀ sí yàn mọ́ lo gbogbo ẹnu tán ni. Àmọ́ eléyìí wàláhì àkíyèsí ni, advice ráńpẹ́ ni, wàláhì làzim. Mi ò sì ní bú èbú, ní kí bú èbú náà tẹ́lẹ̀ náà, àmọ́ mo máa ń sọ̀rọ̀ sí yàn tí ó bá wùgbà tí ò dá. Kátó sọ pé ẹni tó bá ní bíbí, gbogbo ayé náà la ní bíbí, kò sẹ́ni tí ò ní bíbí. Àmọ́ èyí tẹ́ ń sọ ẹ àwọn òkè àgbà gáwìl ìrá ike àdábì o, Kùránì gbé wá o, àwọn àfáà ń kó ẹ̀rí jáde fún yín. Ẹ bàbá wa ṣe Abdulkadir, ẹ ṣe Abdulkadir ni ó sọ pé òun lè nà kádà lẹ́yìn ìgbà tí bàbá Ọlọ́run ló mẹ́rú ẹ̀, tí wọ́n wá bá yín, tí wọ́n sì bá yín sọ̀rọ̀, tí ní gbogbo wa rẹ̀ náà post fídíò yẹn ìpè á ajá alájà ti túbà o, alájà sọ pé àwọn òbú bàbá Mudiru Markaz o, alájò ẹ tún wá lọ sí prógámù míì náà, ẹ dẹ̀ tún padà sórí ọ̀rọ̀ yẹn. Kò sí nǹkan tá a máa wò yín pé ẹ ń play wa ni nàá. Ibi tẹ́ ẹ bá wọ, ẹ jẹ́ ká mọ̀. Tẹ́ bá fẹ́ jọ̀tá, ẹ jẹ́ ká mọ̀, ká mọ̀ bá ṣe fèsì yín. Tẹ́ bá fẹ́ jẹ́ ọ̀rẹ́, ká mọ̀, ká mọ̀ bá ṣe fèsì yín. Àmọ́ ibi tá a dúró sí.
Ẹ̀ ń já pàtìpàtì wípé ẹ̀ ń já pàtìpàtì pé èyí tẹ̀ sọ á sọ pé àní gáwùl ìráàlì tẹ̀ ń sọ ni ibẹ̀ kọ́ là Nábì àti Abubakar, bàbá yín Abubakar tẹ̀ ń sọ wa, ibẹ̀ kọ́ ni wọ́n sá sí nígbà tí wọ́n ń lọ. Gáàpé yìí tẹ̀lé sọ náà ni gáwù sáwọ́rì ni wọ́n sá sí. Gáwùl ìráàlì ni wá ìtìdé bá Nábì, gáwù sáwọ́rì ni wọ́n sá sí. A sì ń sọ fún yín. Àmọ́ àwọn èèyàn kíní yẹn wọ́n máa ń gbé síra wọn, àti gáwù ìrá àti gáwù sáwù wọ́n máa ń pè ní nǹkan. Àwọn ẹlòmíràn sọ pé kódà gan a lè pè ní gáwù ìrá, àwọn ẹlòmíràn sọ pé a lè pè ní gáwù sáwù. Ok, ẹ̀yin tá gbà ipe ok, ẹ̀yin ò tẹ̀lé wa bí ẹ tẹ̀lé wa pé Abubakar kọ́ ni ipa Abubakar ni, àwọn sọ pé Abubakar kọ́ ni bẹ́ẹ̀, ẹ̀yin sọ pé Abubakar ni bẹ́ẹ̀. Ẹ o, àní bẹ́ẹ̀ sọ pé Abubakar náà nù ni, bẹ́ẹ̀ sọ pé Abubakar náà ni bẹ́ẹ̀ òní. Àní gáàrú tẹ̀ ń dá gáàrú lè rà tẹ̀ ń darúkọ òun náà, gáàrú lè rà tẹ̀ ń darúkọ òun náà. Ẹ mi ò ẹ má yẹ kí n sọ pé àìmọ̀ kan náà ni gáàrú lè rà kọ́sẹ̀. Ìjọba pé mẹ́ evidence wa náà kọ́, ṣebí evidence ogbó wa náà, ṣebí tí ogbó wa ń kà wọn náà ni, ibi tí ogbó wa ń kà wọn náà ni. Ìmọ̀ sì máa ń gùn síwájú náà ni. Bó o bá ṣe lẹ́ni tí ó mọ ka tíra ọ́, bó o bá ti mọ̀ kan òun tún mọ̀ mí. Ọwọ́ tá a bá fi kọ́ ọmọ primary one kọ́ la fi kọ́ ọmọ primary two, ọwọ́ yẹn kọ́ la fi kọ́ ọmọ secondary school. Ìmọ̀ Alukurani ò lè yí padà, bó ṣe wà náà nù ni. Àmọ́ tafsir, àwọn tí wọ́n ṣe tafsir rẹ̀ wo ìmọ̀ ó mọ yí padà. So àwa padà wá rí i pé àwa ń funra mọ̀, à ń funra mọ̀. Mo ní kẹta nípa àfáwà Idris, àwa wá ń funra mọ̀ wípé ìtúbà tẹ́ ẹ sọ pé ẹ ṣe níjọ́ kínní àná, èmi padà wá ń funra mọ̀ wípé kò sí ìtúbà níbi nǹkan tẹ́ ẹ sọ yẹn, kò sí ìtúbà. Ẹ ti ń fẹ́ máa jẹ́ káwọn èèyàn máa rí ní onígbéraga. Ẹ máa gbọ́ mi, ẹ fẹ́ káwọn èèyàn máa rí bí onígbéraga, ẹ fẹ́ káwọn èèyàn máa fojú onígbéraga wò yín tí ò dé rí bẹ́ẹ̀. Torí nígbà tẹ́ ẹ bá mi sọ̀rọ̀ nínú tájọ sọ̀rọ̀, ọ̀rọ̀ yín ọ̀rọ̀ tútù ni, ọ̀rọ̀ yín ò kí sọ̀rọ̀ gbéraga, ọ̀rọ̀ yín ò kí sọ̀rọ̀ wàhálà. Kódà ẹ sọ fún mi gan pé ẹ ṣe ẹ make apology lórí ẹ̀. So àmọ́ tẹ́ bá tún wá dé tàbá ìgbà tẹ́ bá ti fẹ́ sí kámẹ́rà ni, àwọn èèyàn ó máa rí yín bí onígbéraga. Ẹ má jẹ́ káwọn èèyàn máa rí yín bí onígbéraga. Alájẹ ẹ tún àwọn àárín yẹn ṣe. Tẹ́gbẹ́ tí mò ń sọ níta yín nísìn, ìyá àwọn olùmúmi láti gbogbo Ìbàdàn pápátá, ẹ ṣeun. Ẹ̀yin gbogbo ẹ̀yin ará Ìbàdàn tẹ́ ń bẹ nìbàdàn, ẹ bá ń pe ìyá umul muminat, umul muminin, umul muminat, àtẹni tó jẹ́ sálàfí, àtẹni tó jẹ́ sálàfí, gbogbo Ìbàdàn pápátá, òun ni ìyá yìí jẹ́ umul muminin náà lé lórí, wọ́n sì jẹ́ umul muminat lé lórí. Ẹ dákun torí tọ́lọ́, ẹ bá wọn sọ̀rọ̀, because ẹlòmíì ó máa pè yín lórí ìgbéraga ni, wàláhì làzim. Ṣe àwọn tí mo fi ń bá yín sọ̀rọ̀ yìí, mò ń sọ pẹ̀lú àwọn ìfẹ́, àwọn ìfẹ́ ni mò ń lò yìí. Wàláhì, Ọlọ́run ọba rí àníyàn mi, wàláhì làzim. Torí ẹ̀yin náà ṣe dáadáa fún mi rí. Ó tẹ̀ sọ wọn ọjọ́ kan, mo sùn nínú ilé yín, mo sùn ọjọ́ kan. So ẹ ṣe dáadáa rí. Àmọ́ tẹ máa rí pé kíní yóò àfẹ́ tì yín, bí mọ́mọ́ màrìkàsí ó bá sì ṣe tẹ̀fsíìrì èèyàn, wọ́n ṣe kalẹ̀ ni. Kò wá síbẹ̀ yẹn lọ́kọ́ bóyá mọ̀rọ̀ sọ tẹ́ ṣe kíní kan tó wọ́n ibi kéwú tẹ́ ẹ bá ti kà náà ni wọ́n ti máa yọgi yín. Ah, MC mà ní mo lè fẹ́ kọ̀ wọ́n sí. MC mà ọwọ́ bàjẹ́, mo lè fẹ́ kọ̀ wọ́n sí. Àní gbogbo Ìbàdàn wa pátá, Ummul Muminat nìyẹn, Ummul Muminin nìyẹn, dókítọ̀ ní bàjẹ́ inshallah. Ìyẹn arábàdàn yẹn ibi kọ̀ wọ́n sí. Ẹ ṣeun jàre àfáwà Àjàní Idris, ẹ̀yin tẹ̀ ń fọ́lò kíní dáadáa, ẹ̀ ń fọ́lò ẹ̀ dáadáa. Àwọn èèyàn yarí o, ẹ lè dìnnà ìyá yìí. Ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà. Ummul Muminina yìí ni gbogbo yín, ẹ̀yin ọmọ Ìbàdàn, ìyá yín nù. Àwọn bá yín lálẹ́, ẹ̀yin gan lẹ́rán mi létí. Ìyá yín nù, gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn, ọwọ́ bá yín. Aha, ìmọ̀ pé ibi tí padà yọrí prógrámù sí lálẹ́ yìí nù. Ìyá yín nù, ẹ̀yin ọmọ Ìbàdàn, ìyá yín nù. So ẹ dákun, ẹ dákun tó yọ lọ́hùn. Àwọn ìfẹ́ ni mò ń lò yìí o. Ẹ dákun, èèyàn kìíní kan la lè forgive èèyàn o, wàláì làzim, kìíní kan la lè forgive èèyàn. Tó o bá ti lè attack Markaz, ah, tó attack bàbá mudiru Markaz, tó o sì lẹ́fídẹ́ǹsì lọ́wọ́, tọ́ba kó o ó yá evidence, ìwọ tó ń sọ pé o lẹ́fídẹ́ǹsì ń sìn, ẹ o lẹ́fídẹ́ǹsì, mo lẹ́fídẹ́ǹsì, mo lẹ́fídẹ́ǹsì ń sìn, agbára mélòó ni agbára ẹ? Ó yẹ kó tíra jáde, ó yẹ kó tíra jáde.
Ẹ má yẹ káwọn èèyàn máa wò yín, ẹ má yẹ ká máa wò yín, ẹ má yẹ ká máa wò yín lóní gbéraga. Ẹlòmíà sọ pé ẹ ní gbéraga, wàláì làzim. Ẹlòmíà pè lóní gbéraga. Ẹ dákun tó yọ ọlá ẹ pé mò ń bẹ̀bẹ̀ ni, ahọ́n fẹ́ ni mò ń lò yìí o, torí wípé eléyìí ṣe ayábolẹ̀, tọ̀hún ṣe ayábolẹ̀, eléyìí ṣe ayábolẹ̀, eléyìí náà tún ṣe ayábolẹ̀. Ẹ dákun torí tọ́lọ́, ìjọ ọ̀la tó fẹ́ lọ rẹ̀, ọ̀tá ó sì máa gorí ọ̀tá ní gbogbo ìgbà ni. Kí n yá yín bolẹ̀ lé níyì ní ìsìn, mo ti dọ̀tá yín. Níjọ́ tá a bá pàdé, ẹ sọ pé àbá fàádà sọ̀rọ̀ sí mi rí. Kódà àwọn rántí ọjọ́ kan tá a mú yìí ní Kùránì nílọrin, tá a mú wálé yín rí. Tẹ́tí bá ní mo sùn lé yín nísìnyí, ẹlòmíì ò gbọ́, yóò sì gbọ́. Nígbà èmi mo lọ mú yìí ní Kùránì wá láti lọrin, mo wá mú lọ lé wọn, ìyẹn ló yẹ kí n sùn. Wọ́n sì ṣe mí dáadáa, wọ́n sì ṣe mí lálejò. Kọ́lọ̀ bá a ṣe dáadáa fún mi. Ẹ dákun torí tọlọ́hun, sábóyárò wòlé Ọlọ́run, ẹ dákun. Ẹ pé mò ń bẹ̀bẹ̀ ni, wàláì mò ń bẹ̀bẹ̀ ni, alájà, wàláì mò ń bẹ̀bẹ̀ ni. Ẹ̀yin àwọn tó mọ̀ mí mọ̀ pé àwọn tí mo fi ń sọ̀rọ̀ kọ́ rèé, àwọn àmì kọ́ lélẹ̀, mo lọ yá àwọn eléyìí ni. Àwọn eléyìí kò kí sáwọn mi. Àwọn pé kéèyàn mẹ́nu bà Mudiru Markaz indirect àti directly kí n kó bó ni, wàláì làzim. But bẹ́ẹ̀ ṣe fídíò yẹn wà lọ́ọ̀ mi bíbá yìí o, ó wà lọ́ọ̀ mi o, fídíò yẹn wà lọ́ọ̀ mi bíbá yìí o. Kó má dàbí pé àṣàdá kan ń sọ̀rọ̀ kọ́lé kí bọ́n mo kàn ń wo pé mi ò béèbù, mi ò sì mi ò bá tìjà wa. Nígbà tí ẹ lọ grant, nígbà tí ẹ lọ ṣe fídíò eléyìí, tẹ ẹ lọ sí studio, ọ̀rọ̀ tí kódà kò tiẹ̀ ìyá yín àfa Basmala, ìyá yín, ọ̀rọ̀ tí ò tiẹ̀ yẹ kẹ́ ẹ mẹ́nu bà mọ́ láyé òun lọ̀rọ̀ yẹn. So ọ̀rọ̀ ok, shukran jazila ya Sheikh Abdulkadir Aminullah. Ọ̀rọ̀ tí ò yẹ kẹ́ ẹ mẹ́nu bà mọ́ òun lọ̀rọ̀ yìí, kò tí ẹ yẹ kẹ́ ẹ débẹ̀ mọ́, torí wípé nǹkan tó fi yẹ kẹ́ ẹ débẹ̀ mọ́ ni pé níjọ́ tí wọ́n bá ti lè sọ pé ó tó, kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ gbà náà. Tá má sọ pé ó tó, ó tó, fídíò yẹn náà lélẹ̀, fídíò yẹn lélẹ̀, fídíò yẹn rèé.
Tí mo ní ọ̀rọ̀ tí bàbá wa Sheikh Habib sọ yẹn, òótọ́ sì ni. Àdínlàwọ̀ náà Quran kì í sàfin.
Ṣebí ìtẹ́ ká ìtẹ́ fẹ́ ké náà ni ìta ti mọ̀, ìtẹ́ fẹ́ ké náà ni ìta ti mọ̀. Ìtẹ́ fẹ́ ké náà ni ìta ti mọ̀ yìí. Ẹ dákun tó yọ Ọlọ́run, ìtẹ́ fẹ́ ké ó ní ìta ti mọ̀ yìí. So ẹ dákun torí tọlọ́run, ẹ dákun, ẹ padà o.